Vidange. Popo ba tan ngo baha vidange. Suka ba nga baha vidange. Ordinateur ba ga bahi mise à jour da tɔka vidange ri. Yiri haro ma ga vidange ri. Da bi ha yiri haro n tan bahi cirifa ka kui o baha vidange. Yiri haro den vidange we nanu. O ra ban hiri. Cirifa ta bo fa mingi tima. Mun kwɛ ti wenu, ma na faganu. Mun kwɛ ti wenu, ma na faganu. N ba mami, n ba tanda. Da n ta kwɛhi. N sogi fagi ne tari. N ba zi hɔtma. N fɔ n kun wi humanu. Ba n pɛnhi. Ya mɛ mungo. N ka bansi hɔtma, da n ta ba cirifa ta mingi ma. Na pɛnhi, na pɛnhi nyo. Ma hogoti nwa da bi ha o yɛn iri ba ka pɛnsi. Ma nun tor fɔgo ko mi, yɔng ba pɛnhi ti, o ba hɔtra, o ba yɔng da, o ba man ha yɔng ngo pɛnhi, o da pɛnhi o yoni. Fɛn ngo mungo o ba biga. O da sogo pɛnhi, o ka ba hɔtra, o da pɛnhi ri. O da hogo wa, n faga nemna, n ma fago nemna. Tɔma. Na yi pɔrɔ ma bata o purifier o yo. Da ka ho bori. O sa fa da fa to bori, o tu sa, o ka sa yita, o kwa nga kwin kun ma kan tanguri. Da winde sumu mi, o sumu nyi dari. O soko pite kiri tɔfa hɔtma, kiri tɔfa na kpanarima. Da nari bata bori, yiro baha vidange, o sara fatu. O bahi, o yin da ta bahi o ponde, cirifa ta bo fa mingi tima. Tita ma mani ti we bine ngohi, o ya baha vidange, bine ngohi, o ya ninte da ta baha hɔtma na da o to baha hɔtma. Cirifa ri, cirisuri. Cirisu tan wɛ, cirifa tan wɛtɛ bine. Wɛnya tan wɛtɛ kar ka kayo. Kar hu ma wɛti cirisu ya cirifa. Cirisu wɛti bine mamari. Cirifa ka kui o tan baha vidange ri. O bahi o yin o ponde da ta bahi yɔrma na hɔtma. Fa ntu kari o tu sa. O ka tu sai. O ra yin ha o bahi ma tan tekatiri. O baha tanda da tan tekatiri. Ma i ba ta ninti. Ma o tara o ka sumi, o ka sinte, o ra yin ha o tan humu hɔtma da tan ŋo darikiri. Bitara ba o tan boti ba tan ɲagatiri. Mamari vidange ri. O ma ka choni, ma ta choni, o yin ne o ta choni, na ma o ta choni. O yini da ta yau, ma ta yau. O yini na o, o ta bo. Furkun ta nyi pa na ha i tan toni i da haba. O yi o toni o yi te lengo. Da ka ba wina o yo choni na, da ka ba wina o yo yau na, da ka ba wina o yo ma hanti na, o la yɛn teri. Da furkun yo pa na, fefa yo pa na, ha o tara ponte o tara ya na, yɔrma. Fɔgo mamari. O fɔgo mi o ka nɛgɛ ha o bine ka o he o pɛhi o yo, ba pɛhi. O buti yonna, o wa lingo ma ha yonna, da biri vidange ri, vidange ri.